Fún wa là ń tọrọ fún yín o. Kọ́lọ́run jẹ́ ká máa lé yín bá o. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ fún wa, tínú wa ń dùn, àwa tá a wá láti Gbàdágbì mìíràn, tá a bá dèlú wa lọ́hùn, wọ́n máa ń sọ̀rọ̀ pé pòlẹ̀ ti rí àgbàlagbà tó fún ìpọ̀lọ́ sórí fún yín, inú wa wá ń dùn. Mo ní ó fúlọ́jú sọ̀rọ̀ tó kù sínú ẹ̀.
Bàbá àgbàlagbà, kí dé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Iṣẹ́ fún wa iṣẹ́.
Mo láàgì fún ìwé gidi gan. Bí mo ṣe ìwé rìn.
Àbówé.
Ẹ méjèèjì Nǹkan tí mo sọ náà nìyẹn jàre, bàbá àgbàlagbà.
nǹkan tó fẹ́ sọ náà ni.
Mo gbé fúra fún rédíò.
Egunde.
Àbí bàbá, ṣẹ̀rí mò ń dààmú fún kejì mi náà wípé ìtàn ẹ̀hún Ọ̀rúnmìlà pẹ̀lú ìgbọ́n ẹ̀ náà. Mo ní màá gbọ́ fún ìwé ẹ̀ náà ká.
Àjọ máa gbọ́.
Àjọ máa gbọ́ parí ni.
Ẹ bó ṣe ẹ sì ti wá dọ́dọ̀ bàbá. Ẹ yé owó wọ̀yọ̀wọ̀yọ̀. Àkókò ń lọ. Ẹ mọ̀ kémi ò fowó sí e. Káró lè bàbá o.
Ọjọ́ mẹ́ta.
Ẹ mọ̀ pé fún wa. Ọjọ́ mẹ́ta ni. Ah, bàbá, ẹ tó dé pọ̀ ní ìmúra yìí.
ọ̀rẹ́ mi Àìdélé.
Èwo lẹ tún gbé sílẹ̀ fún wa lọ́tẹ̀ yìí?
Mo fẹ́ bẹ́ẹ̀.
Kò sí.
Bàbá ní ẹ mú nǹkan sẹ́nu.
Òdodo ni.
Ẹ ṣe ìjàlè.
Mo fẹ́ orógbó.
Orógbó lèmi fẹ́ kí lè gbó.
Orógbó ni mo fẹ́.
Wọ́n ní kò jológbó kò lè gbó.
Obìnrin obì kú dànù.
Àhẹ́, obìnrin o.
Atare rèé, ọmọ ìwọ́n lé ẹ̀.
Èwo bẹ́ẹ̀ la máa jẹ pọ̀.
Ìjẹ́pọ̀lì.
Ẹ dákun.
Ìjẹ́pọ̀lì.
Ẹ ṣeun o, ẹ ṣe bàbá o.
Tí bọ̀mọ̀ aráyá oko.
Ẹ ṣé bàbá.
Bàbá mi máa ń sọ̀rọ̀ kan.
Ẹ ṣé.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ náà?
Ọlọ́rẹ̀ẹ́ tá a bá ṣe tí ò bá sóúnjẹ ńbẹ̀, oníjà láì túká.
Tí ò bá sí oúnjẹ nínú ẹ̀.
Ìjà ọ̀rẹ́ tó bá wẹ̀ wá lónìí tó fóúnjẹ lọ, tó ní rárá, òun ti yó, tó dọ̀túnla, tó tún bẹ́ẹ̀, òun ti yó, èèyàn bí ni.
Àwọn ò tiẹ̀ lé láwọn ti yó. Alájẹ ìbọ̀kọ̀ ni ẹ́.
Ìmọ̀ ẹlẹ́mi náà tí bá o ti ń jẹun, tí bá sọ pé fún mi ní jíjẹ jẹ, ó máa ṣe gidi ni, ìgídí wà pẹ̀lú ẹ̀.
Ìwọ ni wọ́n tọrọ kò fi lọ̀ ọ́. Ní tí bàbá ń wí kọ̀ ọ́n. Kó fi lọ̀ ọ́, ó yàtọ̀ sí pé kó o tọrọ.
Kó sọ pé ò jẹ mọ́.
Ìwọ náà wò ní ìsìngbà débi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi tí ó sì bàlejò, ó sì bàbá ní àgbà. Kò yí ṣe pé wọ́n lọ nawọ́ sínú àwo pé ó fẹ́ mú un. Ó ṣeé ṣe kó jẹ́ pé tó bá kí wọ́n lọ nawọ́ sínú igbá ìgbé pé ó fẹ́ mú un ní kí àbó ti gbọ́ ọ lọ́wọ́.
Òdodo ọ̀rọ̀ ló sọ.
Ojú ọmọ
Ìjọ jẹ́ bá dẹ̀ fọ̀nà sí làlejò ó tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìdodo lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìdodo ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú ọjọ́ mẹ́ta lẹ́ẹ̀kan sí.
Àwa nìyẹn.
Ṣé ọ̀rọ̀ bí aróko sí jọ́ kìíní àná náà rẹ ló máa fàbọ̀ sí?
Òun ni o.
Ibẹ̀ ní bàbá o.
Orí yẹyẹ ní mògún.
Ta ìṣẹ́ ló pọ̀.
Ẹ ti mọ bí ìtàn yìí ti bẹ̀rẹ̀. Tó bí òwe, ẹ ti mọ bí ó dé. Báyìí. Òrórìnà ọkùnrin ogun. Ó fi ìlú ọgbọ́n òpin sílẹ̀ o. Toró ti bínú kọjá ibi tó yẹ. Ó wá ń lọ sí Òjìgbàmokò nílùú ìyá ẹ̀. Ó ń lọ. Òkìkí ti kàn ká gbogbo àdúgbò pé Òrórìnà máa jí òkú dìde. Òrórìnà máa jí òkú dìde. Bó ṣe pàdé arọ nù. Arọ tí ò lè rìn tó fìdí wọ́. Arọ ní, bàbá wo, dákun gbà mí. Mo ti wà nípò arọ yìí tipẹ́. Jẹ́ kémi náà fẹsẹ̀ mi rìn. Òrórìnà wá béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní tí n bá ṣoore fún ẹ, kí lè ṣoore? Ó lóore lòun ò fi ṣoore. Ló dáa náà, ní ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde o. Bí àgùntàn bá bímọ tiẹ̀ ní dìde. Ìwọ arọ, dìde kó sì máa rìn.
Kábíyèsí Èdùmàrè.
Òrórìnà bá nawọ́ sárọ, ó fà á lẹ́sẹ̀ sókè. Arọ bẹ̀rẹ̀ sí rìn o. Paratara ó dáhùn. Ó ló ṣe o, Elédùmarè. Òrórìnà ní ibi àjọ fọ̀rọ̀ sí kọ́ yìí. Olóore ló fi ṣoore, tó padà sípò arọ ẹ̀. Ó sì tó padà jókòó ní tó fìdí wọ́. Òrórìnà tó tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀, ó bá tó pàdé afọ́jú tó ti wà nípò ojú fífọ́ ti pẹ́. Òkìkí ti kan bàbá afọ́jú.
Ipò jókòó
Torí èrò ti pọ̀ lẹ́yìn Òrórìnà. Wọn àbí bó bá ń gúnyán bọ́ọ̀lù, ọlọ́ta.
Bẹ́ẹ̀.
Bó bá sì ń sọ̀kò sáàrin ọjà, ọlọ́rẹ̀ tiẹ̀.
Ìrẹ́ máa wà.
Alòmíì kúrò nílùú ọgbọ́n òpin tó tẹ̀lé Òrórìnà, Òrórìnà ló ń bá lọ. Wọ́n pàdé afọ́jú. Afọ́jú ní, bàbá wo, dákun, jẹ́ kí n kúrò nípò afọ́jú yìí. Òrórìnà ní tójú rẹ̀ bá là, kí ló fi ṣoore o? Olóore lòun ó fi ṣoore. Òrórìnà, nǹkan kékeré ni. Ó dáa náà. Àwọ̀ títò tó bá mú wá sáyé ni mú lọ sọ́run. Kúrò nípò afọ́jú. Afọ́jú bá lajú. Ah, bílé ayé ṣe dùn tó rèé, Elédùmarè ó ṣe o. Òrórìnà ní àjọ sọ̀rọ̀ báyìí. Olóore ló fi ṣoore. Elédùmarè ó ṣe ló wá kù. Padà sípò afọ́jú ẹ̀ o. Òrórìnà tó tẹ̀ mọ́rìn, ó ń lọ sí Ìjìgbàmokò nílùú ìyá ẹ̀.
Bó ṣe pàdé obìnrin tó diwọ́ disẹ̀ sínú, tó ti wà nípò tó ń ru oyún kiri fódidi ọdún 3. Ah, bàbá awo dákun, mo ti ń ru oyún yìí kiri, ó ti lé lọ́dún 3, ọjọ́ pẹ́. Dákun, jẹ́ kémi náà tiẹ̀ sọ̀kalẹ̀ láyọ̀. Òrórìnà ní arábìnrin, tí n bá ṣoore fún ẹ kí lè ṣoore? Ó lóore lòun fi ṣoore. Ló dáa náà. Wọn kì í fọ̀bẹ gbẹ̀bí ewúrẹ́ o. Wọn kì í fọ̀bẹ gbẹ̀bí àgùntàn. Sọmọ pé opó tó ń rọbí látàná tó bá fẹ́ bí wẹ́rẹ́, kó yá ké pe ọba tó dúró tewúrẹ́, tó dúró tàgùntàn tó fi bí wẹ́rẹ́. Òrórìnà bá tẹnubọ ìjìnlẹ̀ Ifẹ̀. Ojú títì ńbẹ̀ náà ni wọ́n ta àgọ́ sí tóbìnrin bímọ.
Kábíyèsí Èdùmàrè.
Nígbà tí ó tún bí, ó tún bí ìbejì.
Ah, kábíyèsí Èdùmàrè.
Ìyá ìbejì ní babaláwo ṣé o.
Babaláwo ṣé o.
Babaláwo náà wá yin Ifá, Ifá náà wá yinlẹ̀. Òrórìnà wá tó tọwọ́ bọ inú jèrùgbé ẹ̀. Ó tún mú owó fún ìyá ìbejì, ó ta ìyá ìbejì lọ́rẹ. O ò lè rí babaláwo kó fáfọ́jú lówó, kó fárọ lówó. Babaláwo tó bá ṣe bẹ́ẹ̀ kò ríran mọ́. Kì í ṣe pójú rẹ̀ ọ̀fọ̀, ṣùgbọ́n Ifá ò ní jẹ́ bí Ifá mọ́. Babaláwo Ifá lágbé lówó. Àfi ìyá ìbejì nìkan.
Kábíyèsí Èdùmàrè.
Ìyẹn ni pé bá a bá ṣe ṣe ni lóore là á san. Mo dé yìí, mo dúró. Ẹ jẹ́ kí eléyìí ó jẹ́ ẹ̀kọ́ pàtàkì fún gbogbo ọmọ Oòduà.
Ọmọ Yorùbá pátá.
Tẹ́ ẹ bá gbàgbé, bá a bá sì gbàgbé ká rán ara wa létí ò sí nǹkan kan. Ọ̀rẹ́ ẹ̀kọ́, kí ni òwe tí a sọ ìtàn rẹ̀?
Ìtàn dòwe lẹ pé.
Kí ni òwe náà?
Ìtàn Ọ̀rúnmìlà pẹ̀lú.
Òwe tí a pa.
Bàbá, ẹ bọ́ fẹ̀mí ọ̀rọ̀ gan. Ẹ mọ̀ pé bórí èèyàn bá ti pa, ẹ mọ̀ àflọ́ ìlàjì ìlàjì
ló wà bẹ́ẹ̀. Ìyẹn wá jẹ́ pé orí ló pa, ọpọlọ náà tún pa pẹ̀lú ẹ̀.
Ọ̀rọ̀ ọpọlọ rẹ̀ ọ̀pá.
Ṣé ẹ rí ibi tí wọ́n gbé mi lọ?
Ọpọlọ rẹ̀ ọ̀pá.
Mo ń gbádùn
fún ẹ. Sùúrù, ìyá lọ́jà, yá tún béèrè lọ́wọ́ rẹ̀, kí ni òwe tí a sọ ìtàn rẹ̀?
Ìtàn dòwe ni.
Ìtàn dòwe.
Ọ̀kan ò gbé kan lulẹ̀, aṣọ ilé ọlọ́wọ́.
Wọ́n lè wí jù bá ń lọ.
Ìyá lọ́jà, ìyálájé.
Kábíyèsí.
Bá ń sọ òwe yìí fún wọn.
Orí yéye ní mògún, ta ìṣẹ̀ ló pọ̀.
Orí yéye ní mògún,
ta ìṣẹ̀ ló pọ̀ ni.
Mo tún ṣe àkàwé wípé ẹ jẹ́ á fi ayé òde òní wò ó. Ẹ mọgbà ẹ̀wọ̀n àbẹ́ ẹ mọgbà ẹ̀wọ̀n? Ọlọ́run ní
sáré. Àmọ́ bẹ̀, ṣùgbọ́n à ń gbọ́ pé wọ́n lọ sọ́gbà ẹ̀wọ̀n ni. Àwọn ò lè lọ Kí ni mo fẹ́ gbé lọ?
ọgbẹ́rù lọ bẹ̀rẹ̀.
Ìgbà tí mi ò ní jẹ́rù ẹlẹ́rù gbé.
Ṣé gbogbo èèyàn tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ló ṣẹ̀?
Rárá o.
Orí yéye ní mògún, ìṣẹ̀ ló pọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tí dúró tini tẹ́rù kì í fi bani. Àrí ìró àlá, alátìbàbà ọlá, oníbòjì ògo, oníbùdó àánú, èyí tí ò bá dúró sábẹ́ rẹ̀ ní kì í yè. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tẹ́ ẹ wà lókè òkun, ẹ máa jẹ́ kí àwọn ọmọ yín máa gbọ́ èdè Yorùbá, kí wọ́n máa wo ètò yìí lórí YouTube channel wa, Tajudeen Ajani Ojúẹlẹ́gba TV. Ẹ máa bá wa subscribe, ẹ máa share rẹ̀, kẹ́ ẹ máa like ẹ̀. Èmi ò ní fọwọ́ sí júwe ilé bàbá mi. Ẹ̀yin kọ́?
Àwa náà ò lè gbọ́wọ́ sí sílé bàbá wa.
Má fi àwọn sí o.
Ẹ lè gbọ́wọ́.
Wàá rí ìwọ.
Ìwọ lè fọwọ́ sí júwe Bàbá ẹ̀.
Wàá rí ìwọ o. Èmi ní tèmi o. Ní ìlú mi kankan, kò lè fọwọ́ sí júwe ilé bàbá pẹ̀lú ìyá mi.
Ẹ lè fọwọ́ sí júwe ọ̀dọ̀ Ṣàgbétọ́.
O ti ń bínú. Ìyálọ́jà, o máa ń rí èèyàn fín dá o.
Táwọn eléyìí wá Máa ń réèyàn fún, mo ti di ìyálọ́jà, o máa ń réèyàn fín. Mo sì mọ̀ wọ́n padà bọ̀rọ̀ rẹ dójú ẹ̀ náà.
Ìyálọ́jà, má bínú fún, ṣé o mọ̀ pé ìwọ náà sọ.
Jọ̀wọ́ dákun, nínú tí ó wá kọ́ wa ní ìsìn ìtàn yìí, kí ló kọ́ wọ̀?
Nǹkan tó kọ́ wa.
Alọ́mọ ìgọ̀, ìwọ kí mò ń bá wí. Pẹ̀lú alẹ́ tó dàbí
Nǹkan tó kọ́ wa ni pé kò sí ẹni tí ò lè ṣe jàmbá fún ẹnìkan. Tí mo ṣe wà yìí, mo lè ṣe jàmbá pẹ̀lú ìyálọ́jà. Ìtàn tó kọ́ wa ní ṣe bí ọ̀bẹ, mò ń sọ̀rọ̀, Ọlọ́run ò ní jẹ́ kémi lè ṣe jàmbá fún ìyálọ́jà. Torí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàárín tẹ̀gbọ́n tàbúrò, ó ń ṣẹlẹ̀ pẹ̀lú tọkọ-tìyàwó, ó ń ṣẹlẹ̀ pẹ̀lú bàbá pẹ̀lú ọmọ.
Ó ṣe, ó ti tó, ó ti tó, mo mọ̀ pé òwe yí ọ, bí ó bá yí ọ ni, o ò ní rí nǹkan wí. Oníyán ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ tòní, a kí yín wípé ẹ ṣé. Ẹ rí ibi títàn yìí wá parí sí. Ta ló mọ̀ pé ibi tí ó parí sí rèé?
Ó ṣe mí láǹfààní, ọkọ mi lẹ́kọ̀ọ́ o. Ẹ̀yin náà sì rèé, yóò ṣe yín láǹfààní. Bẹ́ẹ̀ bá ti wá wò tán, ẹ̀yà sọwọ́ ẹ̀ ṣé àwọn èèyàn yín yòókù pé káwọn náà wò ó. Orí jíjẹ ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. Yorùbá, ìbá yín o. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá tòótọ́ lèmi, èmi ò sì ní fọwọ́ sí júwe ilé bàbá tó bí mi lọ́mọ, kó má bàa wà á rí bẹ́ẹ̀. Tajudeen Ajani Ojú Ẹlẹ́gba TV, ó ní YouTube channel wa. Gbogbo ẹ̀yin mọ̀mọ́, ẹ̀yin ìyá àgbà, ẹ bá wa pa àwọn ọmọ yín lókè òkun, ẹ sọ fún wọn pé wọ́n lọ YouTube Tajudeen Ajani Ojú Ẹlẹ́gba TV, ibẹ̀ ni kí wọ́n ó tẹ̀ sí. Gbogbo òwe lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìtọ́dọ̀wé, gbogbo ẹ̀ ni wọ́n máa rí wò bẹ́ẹ̀. Kò sì ní jẹ́ ká máa dorí òwe kodò, kò ní jẹ́ ká máa sọ ohun tí ò tọ́ ìyẹn láwùjọ, yóò jẹ́ àmọ́mọ́ Yorùbá tòótọ́. Bẹ́ẹ̀ ni, Tajudeen Ajani Ojú Ẹlẹ́gba TV, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ sì bá wa gbogbo àwọn fọ́nrán wa, ẹ bá wa sọ̀wọ́ ẹ̀ sáwọn yòókù náà kí wọ́n subscribe. Ṣe wá rí ìwé ẹsẹ̀ ọ̀rọ̀ apá kìíní, apá kejì, apá kẹta, gbogbo ẹlẹ́rìí rà lọ́pọ̀ yanturu ó ti wà lórí igbá. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lójú amóhùnmáwòrán yìí, ilé fi kàn sí wa. Ẹ bá sì ti wá rà, ẹ mọ̀ ká. Àti pé ìtàn tá a sọ yìí gan ibẹ̀ nù wí ọ̀hún. Ìyálọ́jà ló ní àjẹ́ àwa o.